Aláròye máa wí o.
Nítorí kúlíkúlí, baálé ilé yìí lu ìyàwó rẹ̀ pa. Títí di àsìkò tá à ń kóròyìn yìí jọ, ọgbà ẹ̀wọ̀n kan nílùú Kánò ní onídàájọ́ Musa Dahiru tílé-ẹjọ́ gíga kan tó wà lágbègbè Miller nílùú náà ní kí wọ́n lọ́ọ́ ju baálé ilé kan, Idris Karuma, sí. Aláròye gbọ́ wípé àgbègbè kan tí wọ́n ń pè ní Gulder níjọba ìbílẹ̀ Shanono nípínlẹ̀ Kánò iná ni àwọn tọkọ-taya yìí ń gbé. Àìpẹ́ yìí ni àfúrásì ọ̀daràn náà sọ fún ìyàwó rẹ̀, olóògbé Aisha Idris, pé kó bá òun ṣe ohun ìpanu kan tí wọ́n ń pè ní kúlíkúlí, ṣùgbọ́n tí ìyàwó náà fàáké kọ́rí pé òun kò ní í ṣe é fún un. Ní inú bá bí àfúrásì ọ̀daràn náà, ló bá bẹ̀rẹ̀ sí ní lu ìyàwó rẹ̀ títí tíyẹn fi gbẹ́mìí mì lọ́jọ́ náà. Káwọn ará ilé ibi tí wọ́n ń gbé sì tóó mọ ohun tó ń ṣẹlẹ̀, olóògbé Aisha Idris ti ń pọ̀kàkà ikú ni wọ́n bá sáré gbé e lọ sí iléèwòsàn. Lásìkò tí wọ́n gbé e dé iléèwòsàn ìjọba kan tó wà lágbègbè náà fún ìtọ́jú làwọn dókítà yẹ̀ ẹ́ wò tí wọ́n sì sọ wípé òkú rẹ̀ ni wọ́n gbé wá. Lamido Abbas Sorondinki, tí í ṣe agbèfọ́ba tó fojú àfúrásì ọ̀daràn náà balẹ̀-ẹjọ́, ṣàlàyé níwájú adájọ́ wípé olúwa mi, ìwà ọ̀daràn tí ìjìyà ńlá wà fẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀ láwùjọ wa ní àfúrásì ọ̀daràn náà hù sí ìyàwó ilé yìí, olóògbé Aisha Idris, nítorí tó lù ú pa nígbà tí ìyẹn kò bá a ṣe kúlíkúlí tó béèrè fún. Agbèfọ́ba wa ní kí adájọ́ fààyè gba òun láti mú àwọn ẹlẹ́rìí kan wá sílé-ẹjọ́ láti lè sọ̀rọ̀ ta ko olùjẹ́jọ́. Lẹ́yìn gbogbo atótónu agbèfọ́ba, adájọ́ fún olùjẹ́jọ́ láǹfààní láti sọ̀rọ̀, ṣùgbọ́n kò rí nǹkan kan sọ sí ẹ̀sùn tí wọ́n fi kàn án ju wípé kí wọ́n ṣíjú àánú wo òun lọ. Nígbà tó ń gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀, adájọ́ ní kí wọ́n jù ú sẹ́wọ̀n tó wà nílùú Kánò kó máa lọ́ọ́ gbatẹ́gùn níbẹ̀ ná. Ó wáá sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 12 oṣù kejìlá ọdún tá a wà nínú rẹ̀ yìí.